Number one.
Open the door. Don't let anybody.
Má ṣe rẹ̀ léṣe o.
Lágbára Ọlọ́run lẹ́yìn eléyìí.
Ilẹ̀ ra wá. Àjà.
Ó dẹ̀ ń parọ́.
Ilẹ̀ ra wá. Ẹ wá Abakuti.
I don't know. Make the way. Don't let anybody to come inside like that.
Ó bá yín lójú.
Hey, if you don't have anything you do inside, don't ever to come inside. I don't know, nobody should come inside. Nobody should come inside.
Just create chance for us. Ọmọ yẹn.